Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín o?
Ẹ ṣeun. Èmi ni Alàgbà Kazeem Babátúndé.
Ẹ dákun bàbá, ẹ lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ bí?
Ah, dáadáa.
Ǹjẹ́ nígbà tí Láyé Awólọ́wọ̀, ǹjẹ́ nígbà tí ẹ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kẹ́nẹ́ nígbà náà, nígbà lọ́hùn náà, ṣé ìwé kíkà tó jẹ́ bí àwọn ìwé Yorùbá aláwìyé nǹkan kan tẹ́ ẹ máa ń kà ńgbà yẹn, ǹjẹ́ ẹ máa ń ṣe iṣẹ́ sí inú rẹ̀ bí?
Láyé Awólọ́wọ̀.
Ẹ máa ń kọ bírò sínú rẹ̀ àbí ẹ ń kọ pẹ́ńsù sínú rẹ̀?
Ah, ọ̀kadì atọ́kùn, ó sì tó mú mi rántí ìgbà èwe nígbà ayé aláwìyé dé ẹ̀fọ́ lójọ kọ́nà wọn bá lọ rẹ̀ ní kó bá lọ ra ẹni bàbá. Ìgbà náà kódà tí mo fi jáde ìlú, tí mo fi ka ìwé 6 ní pérépéré, àrà ìwé, àfowórà ìwé, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni láyé Bọ́lá Ìgè, ẹ̀kọ́ ọ̀fẹ́. Awólọ́wọ̀, Ọlọ́run aláàánú kọ́lákùn kó bá tún Nàìjíríà ṣe.
Àmín.
Ní ọkàn àwa náà, àwọn private, kódà Ọlọ́run aláàánú kódà kí ó ṣàánú wa.
Àmín.
Kó bá tún orílẹ̀-èdè wa ṣe, kó jẹ́ ó rọrùn ju tàtẹ̀yìnwá lọ.
Àmín.
Kò sí àrùn kọsẹ́ sínú ìwé o. Ibo la ti fẹ́ kọ́? Kódà gan ìwé textbook, ìjọba ní ọ̀rà fún wa. Àìkówé lọlé inú tí a bá ti lò ó, tá a bá ti parí ṣíṣe yẹn, tá a parí Kíláàsì ẹ̀kọ́ wọn, a kó lẹ̀lẹ̀ orí àpò ọ̀dà tiẹ̀ jọ.
ẹ̀kọ́ kan.
Ibẹ̀ làwọn tí tó ń bọ̀ náà, àwọn náà tó kó tiẹ̀ náà, àwọn tí wọ́n fi lẹ̀, àwọn náà tó bá ẹ tó bá kàwé kejì, ìwé class 2, gbogbo ẹ̀ lá Mr. Bako.
Mr. Bako is a teacher.
Mr. Bako, tí a bá ti kàrà olùwàgbọ́, ọmọ tó bá wá ya ìwé, òbí rẹ̀ ọ̀rà mi. So Ọlọ́run aláàánú kọ́ àwọn kí lọ́sàánú. So ní tí mo rí mẹ́nu jàre, atọ́kùn, ẹ ṣeun.
Ṣé bí gbogbo nǹkan ṣe wá rí pẹ̀lú àwọn iléèwé aládàáni àti iléèwé ti ìjọba, ǹjẹ́ ìgbà náà, ǹjẹ́ iléèwé aládàáni wà ńgbà náà bí àbí ò sí?
Etí ìfìlẹ̀ sọ pé kò sí nígbà tí àwọn òyìnbó ti ń wá irú salvation yẹn, àwọn òyìnbó ni wọ́n ní. So ìwé aládàáni ni tó jẹ́ ti òyìnbó, pé ayé gbogbo ayé ìgbà gan, òyìnbó wá ń ṣiṣẹ́ ńlẹ̀ yìí. Òyìnbó wá ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wa ni pé àwọn làtún wá ń lọ ọ̀dọ̀ wọn tún lọ ṣerú. Àwọn náà wá bí wá ṣiṣẹ́ ní nígbà náà tí mo gbọ́njúmọ̀ dáadáa. Ọlọ́run ṣàánú wa.
Ǹjẹ́ owó tẹ́ ń rí nígbà tí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́ yìí pẹ̀lú tẹ́ ń rí nìsín, kí ni ìyàtọ̀ tẹ́ ẹ lè sọ nípa rẹ̀?
Ẹ̀sìn wa tọ́kùn sẹ́rí ní ayé ìgbà kan, owó ò sí, oúnjẹ pọ̀. Owó ò sí, oúnjẹ pọ̀. Owó tẹ́ fi ra nǹkan, tí ẹ bá ra búrẹ́dì sílè kan láyé búrẹ́dì Adéòtí, láyé búrẹ́dì ọmọ wẹ́sì, tí ẹ bá ra tó sílè kan ní búrẹ́dì, tẹ́ bá ti ra búrẹ́dì, èló là ń gbà lówó oúnjẹ? Pọ̀ 5 ni. So à sì jẹ ayò à na yóò tún ṣẹ́kù. Tí mo fi jáde secondary school, múrí kan ní oúnjẹ mi ò kọjá múrí kan, ₦20.
Ọmọ yín kékeré nìsín tí ń lọ KG, tó wà ní KG, èló bí èló ni ẹ máa ń fún tí bá ń lọ school?
Ọmọ sọ̀rọ̀ ẹ̀yin ọmọ fẹ́ẹ́ gbé àpò 2.5 lé ọmọ lọ́wọ́ ní nísìn, yọkàn wo ni tó wá ti lè ra bisikíìtì tó ra meat pie, owó ti tán. Torí bisikíìtì tó ṣe ní ìsìn báyìí, ẹ̀ nàpò kan ní ṣe
tí ń ṣe ₦200.
So tẹ́ bá ti ra àpò kan yòókù, tó wá ti ra owó ti fìdí jálẹ̀.
Yóò sì tún gbóúnjẹ lọ́wọ́ láti ilé o.
Yóò sì tó ń jẹ lọ́wọ́ láti lé. So àwọn ọmọ gan ní ìsìn báyìí, kájà sọ pé.
Ọmọ owó oúnjẹ ọmọ sùkúù kan báyìí, 1,000 ní báyìí. Tí òun ẹ̀ kó lọ́wọ́ ṣàánú. Láyé ìbá tí ẹ bá ní 1,000 lọ́wọ́, mo rántí kẹ̀kẹ́ tí mo kọ́kọ́ rà. Ah, Ọlọ́run bá tún Nàìjíríà ṣe.
Àmín.
₦700 ní mo ra kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ aga.
Iná ròbó.
₦700 ní mo rà á. Tínú mi dùn pé ah, béèyàn kó 7,000 lọ́wọ́ ní ìsìn, kò ní ra kẹ̀kẹ́. Mo rí kíní ọmọdé, kẹ̀kẹ́ ìṣeré ọmọdé tí mo rí, bá ní kí n tiẹ̀ rà fún ọmọ mi àbíkẹ́yìn tẹ́ ń gbé lọ́wọ́ ní bá ní 40,000. Ah, mo ní kí ló dé? Èlù fi kí ọmọ kan fi kẹ̀kẹ́ ṣeré lásán. Kọ́lọ́wọ́ bá tó Nàìjíríà ṣe.
Àmín.
Kọ́lọ́wọ́ ṣàánú fún wa. Ìgbà tí ó bá dá sí, ọlọ́mọ gbẹ̀mí wa.
Àmín. Àmín. Ẹ ṣé gan bàbá, ẹ kú àtótónu látàárọ̀. Ọpọlọ yín ò ní jọba o, kò ní jọba o, a máa rí yín bá o.